بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي أحيانا بعدما أماتنا وإليه النشور. الحمد لله الذي رفع السماوات والأرض بغير حمد ترونها ثم استوى على العرش يغشي الليل في النهار يطلبه حثيثا والسماوات والنجوم والأرض مسخرات بأمره ألا له الخلق والأمر تبارك الله أحسن الخالقين. الحمد لله رب العالمين. الحمد لله الذي أحيانا بعدما أماتنا وإليه النشور. Dúpẹ́ fún Olúwa wa, ọba tá a lè má dúpẹ́ fún. Ọba tó yá sí pé bọ́ bá ṣe ronú pa ẹ̀mọ́ náà ni wàá ṣe lè dúpẹ́ tó. Ọba tó yá sí pé ibi táwọn kan ronú ẹ̀ dé, wọ́n bá tún tayọ àlà látàpá láwọn fẹ́ dúpẹ́ ní satisfaction nípa Olúwa wa. Ìyá ni a lè dúpẹ́, a lè dúpẹ́ tó bí mìtìtì Ọlọ́run ọba ṣe tó. Tá bá ní mìtìtì, ó lè má yàrá tá a gbé lọ ní. Mìtìtì Ọlọ́run ọba kọjá ká máa lẹ́yìn alágbádá iná, aláwọ̀ tẹ̀lẹ̀ oòrùn. Ṣé à ń pọ́n Ọlọ́run lé náà nù? Ọlọ́run ọba mi kọjá bẹ́ẹ̀. Òun lọ́ba tó dá sánmà bó ṣe tẹ́ lọ yẹn. Bi ghayri hamadin tarawnaha. Ó tẹ́ lọ tarawnaha without pillar. You understand? Gbogbo ilé tiẹ̀ náà tó jẹ́ mansion yẹn, wàá rí pé pillar pọ̀ ju ilé lọ, irin lẹ́bi decking gbogbo ẹ̀. Bọ̀ Ọlọ́run ọba mi ṣe sánmà tarawnaha. Ó tẹ́ sánmà lọ, kò wá sí pillar ńbẹ̀. Jalla jalaluhu jalla. Summa afala yanzuruna ila al-ibili kayfa khuliqat. Wọ́n tó bá máa yin Ọlọ́run, máa yin Ọlọ́run pẹ̀lú Quran. Èyí tó bá jẹ́ original version òwe yín òun náà máa fi yin Ọlọ́run. Ọlọ́run ní ẹ wòye ní, ẹ wòye lọ sílẹ̀ ilẹ̀. Èyí tí mo kọ́kọ́ fẹ́ tú ni wípé afala yanzuruna ila al-ibili kayfa khuliqat. Ṣàkíyèsí ìwọ tó ní òsọ́lọ̀ tó lóò ní dúpẹ́ mọ́. Ó wòye bí mi Ọlọ́run ọba ṣe dá erin ni. Kayfa khuliqat, báwo ni mo ṣe dá erin? Ẹni tó bá rí erin yẹn rí physically, á ronú pé bó lọ́lọ́run ti dá lóòótọ́. Ká má yà lọ síbẹ̀ yẹn púpọ̀. Wa ilal ardi kayfa sutihat. Èmi Ọlọ́run ni mò ń yẹra mi yẹn o. Èmi nìkan lọ́ba tó tó yín. Èmi nìkan ni mo lè ṣe pé mo lè ṣe ìfarahàn fẹ́yìn ẹ̀dá. Ìyá ni èmi nìkan ni mo ní aṣọ ìgbéraga. Ìwọ ẹ̀dá tó bá fẹ́ gbéraga pẹ̀lú Ọlọ́run ọba rẹ̀, ó sì ṣe. Ọ̀gbọ́n. Wa ilal ardi kayfa sutihat. And check around the surface of the heart, the land you are marching every day. How can me, your Lord, how can I create it? Just think about it. Bóòlù Ọlọ́run ọba mi ti dá lẹ́ẹ̀ni. Bóòlù ti dá, bóòlù ti dá. Kayfa sutihat. Kayfa sutihat. Báwo ló ṣe tẹ́ bí ẹni tẹ́ nìyẹn? Bá a ti yin Ọlọ́run, ọba wa yin Ọlọ́run pé ọba tó tẹ́lẹ̀ bí ẹni tẹ́ ni. Ó dá sánmà láì lópo, èyí ò ń better ju alágbádá náà rẹ̀ yẹn lọ, aláwọ̀ tẹ́lẹ̀ oòrùn. Bẹ́ẹ̀ máa jẹ́ alágbádá iná sí Ṣàngó ní Olúwa tiẹ̀ ni. Bá jẹ́ aláwọ̀ tẹ́lẹ̀ oòrùn tọ̀, sísó làwà lọ́lọ́run ọba tiẹ̀ ni. Yàní ká máa yẹ máa bá ti máa yin Ọlọ́run, ká mọ limitation wa, ká ronú jinlẹ̀. Gbogbo ohun tẹ́ ẹ bá ti ń ṣe tí ò bá ti mú àyà ìwé tọlọ́run lọ́wọ́ kò dáa. Ká yé yin Ọlọ́run láyìn ìbòrò, a lè yin, a kú rírí débi táwa ọpá fẹ́ yìn. Ẹyọ kan náà sì ni kì í ṣe mẹ́ta gẹ́gẹ́ bí gbogbo àwa onígbàgbọ́ ṣe gbà. Ìyàní kí la fẹ́ lò ju pé kí Olúwa wa kó ṣàánú wa o, kó má jẹ́ ká ṣìṣe. A máa ń sọ̀rọ̀ pa ọ̀rọ̀ púpọ̀ lórí topic kíláàsì wa yìí pé ọ̀rọ̀ sọ̀rọ̀sọ̀rọ̀ ní mí, dákun má jẹ́ ń sọ̀rọ̀ sọ, torí ẹni òrófó ní ń pa òrófó o. Kọ́lọ́ má jẹ́ á sọ̀rọ̀ sọ, sọ̀rọ̀sọ̀rọ̀ máa ń sọ̀rọ̀ nítorí àwọn sọ̀rọ̀ sọ̀rọ̀. Àfáà ńlá ńlá ní pé mi kábàámọ̀ lórí pé mo dákẹ́ rí láyé, pé mo kàn wá sákàt, ẹ dákẹ́, mò ń ronú pọ̀ Ọlọ́run ọba mi, mi kábàámọ̀. Àmọ́ mo kábàámọ̀ lérí pé ẹjọ́ mi, hifzu lisanik ni àfáà yẹn fi lórin yẹn, pé ẹjọ́ mi ti pọ̀ wórówóró yẹn, mo padà wá kàgbákò láyé. A fi Ọlọ́run bẹ lọ, ẹjọ́ tiẹ̀ náà tó pọ̀ wórówóró yẹn, Ọlọ́run má jọ fi sórí ibú láyé. Wọ́n là ń Gba kínní kan sáwọ ẹni tó ló kún lẹ̀. Ah, Ọlọ́run jẹ́mi náà mọ̀ òwe Yorùbá sọ dáadáa bí ẹ̀yin àgbàlagbà. À ń sọ̀rọ̀ pa Ìjayà Talk tó ṣe mistake ń pa gbogbo àwọn àáfà ìgbà tó mú gbó ẹ̀tàn tó ń wí hànàhànà. Ìyá kan tó ń bọ àáfà kan lórúkọ jẹ́. Ó dákọ̀ àáfà yẹn, ọmọdé àwọn àáfà ńlá ńlá náà ni. Ọlá ẹ wàá mọ tó dùn mí bẹ̀ jẹ́ máa gbogbo àwọn tá à ń tẹ̀lé program. Ó ní àáfà yìí gbá wọn, ó ṣe scam, ó ṣàbúrú, ó ṣàbúrú oníkó mú 10 million wá, ó ṣàparọ́ máa fà. Arábìnrin ẹrú Ọlọ́run tó wá send sí mi láti Biladul Khair, Biladul Ìlọrin. Ẹ̀yìn wá máa ń pè lọ́wọ́ ní Biladul Khair, tó jẹ́ máa pè é bẹ́ẹ̀ yí pé ilẹ̀ dáadáa. Òní pa travel lọ bòmí náà àríbá ti rí mbẹ́. Bí yẹn bá pè ní Harmony State tí wọ́n sọ yẹn, ó rí bẹ́ẹ̀ lóòótọ́. Laysa bi fakhr. Ìwọ náà lọ káàkiri, tó bá dé lọ́wọ́ àwa rí pé Harmony tí ń jẹ́ yẹn ṣe hàn lára ẹ̀ yá ni àròkún ọ̀dà sá orúkọ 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 ẹ máa ń ro ọmọ, orúkọ ìlú máa ń ro ìlú. Ìwọ tó sọ lóyún bó ti rí náà rí pé ńlá pa ní ara ẹ̀ ká ṣe làákàyè pẹ̀lú orúkọ tó a máa sọ ọmọ wa. Ká sọ ọmọ lórúkọ Islam, ká má sọ ọmọ Rooney, ká má sọ ọmọ Messi pé ń gbá bọ́ọ̀lù. Èyí ó kọ Mùsùlùmí ni ọ̀sọ̀ Abubakar, ká tún yà lọ́bẹ̀. Abubakar Siddiq. Ìwọ tó bá pẹ́ ẹlẹ́sìn mí náà ni ẹ sọ ọmọ lórúkọ tó wà nínú Bible. Ẹ má jẹ́ sọ ọmọ lórúkọ version. Ó máa yẹ pé tí ó bá dàgbà version náà ló máa mójútó, kò ní mójútó ìwọ ìyá mọ́. Ìyá ni ìyá yẹn ṣépè púpọ̀ lérí àfa yẹn. Alhamdulillah, àfa yẹn sọ ọmọ àlè lọ́yìn, ẹni Ọlọ́run làfa yẹn, ó jáde, òun náà sáré jáde immediately pé òun ò ṣe bẹ́ẹ̀ o. Àmọ́ àfa yẹn wá fi lé Ọlọ́run tó wà, ó fi búra pé káyọ̀ pé mo ṣe, káyọ̀ pé mo ṣe, Ọlọ́run ṣe nǹkan báyìí fún mi láburú. Àmọ́ káyọ̀ pé mi ò ṣe, Ọlọ́run ọba yanjú ọ̀rọ̀ ìyá yìí. Ìlọrin yìí sì ṣàdúrà kó má rí bẹ́ẹ̀. Iná họ́bù tọ́lọ́run bọ̀ wá ni ẹ̀. Iná kí ni mo fẹ́ lò ní wípé iná khususiyya tọ́lọ́run fi ṣe gbogbo Ìlọrin nìyẹn. Ọlọ́wà, káyọ̀ pé mi ṣe bẹ́ẹ̀, káyọ̀ pé mi ṣe bẹ́ẹ̀. Ìyá tó bà mí ló kọjá ìjà burú báyìí dé bá. Mo rò bí ìyá yìí náà wá rí clips, ó wá rí pé iṣẹ́ tán gbé fóun yìí yóò bà wọ́n láyé jẹ́. Ìyá kò pé, kọ́lá kò pé ìṣẹ́jú 5 síra, ìyá bá tó sáré send, ẹ jọ̀ọ́ o, gbogbo ẹ̀yin jọ̀mọ́, mo mọ̀ àwọn scammer ni, wọ́n kàn fẹ́ bá fún àyẹn lórúkọ jẹ́ ni. Ẹ jọ̀ọ́, wọn ò gbá mi, wọn àfáà yẹn kọ́, àfáà lágbájá tí mo dárúkọ yẹn, òun kọ́ ló ní kí n mówó wá, kò rí bẹ́ẹ̀. Ìyá ni gbogbo àwa tí a bá ń tẹ̀lé wa, tá a bá máa wo program lórí YouTube, tá a bá máa tẹ̀lé lórí social media, ìjókòó Majalisul Qur'ani wa ò lè tètè yé, àbí ká máa tẹ̀lé wa bọ̀ láti bẹ̀rẹ̀. So kí la fẹ́ ló bẹ́ẹ̀ ni pé ìyá yẹn padà wá rí French. Ìyá ni eré ìyá èyí tó ti wá sọ síwájú yẹn ń kọ́, àwọn tó ti share rẹ̀ ń kọ́, ẹlòmíà lọ́wọ́ dání kí nǹkan má ti tẹ̀ lọ́wọ́ ti share, ó ti ṣe sí ẹ̀rọ ìtàkùn àgbáyé, ó ti wà lórí YouTube, ó ti wà káàkiri. Ó ti bá fà ló kọjá tán, ó tún wá tú aṣọ ẹ̀. Àbá yẹn dẹ̀ ti ṣe pé ìyá ni du'aul mazlum tí Muhammad wa kọ́ wa sẹ́, du'aul mazlum mustajab. Ẹni tá a ṣàbòsí fún, a ṣàbòsí fún, ó dẹ̀ ṣe pé ìwà wàláhì yóò gbà. Ìyá ká pé wọ́n rán ẹ lóòótọ́ ni láti fi ba image àfáà jẹ́, áwọ̀ Ìlọrin jẹ́. Ń dábàá wí ó ṣẹlẹ̀ olórí. Àmọ́ ká pé kò rí bẹ́ẹ̀ pọ̀ ṣe mistake eré ṣe kọ́lọ́run bá dáríjì. Àmọ́ bá ní kọ́lọ́run dáríjì, ọ̀nà wo lọ̀nà àforíjì? Ká fẹ́ kan treat topic yẹn, ká kó fẹ́ yìí kájọ abala kí la fẹ́ mú nìyẹn láàárọ̀ yìí. Tó ti ń sìn, ká wí pé ọ̀nà ìṣàforíjì sọ, ọ̀nà wo l'Ànábì wa Muhammad role model wa tí gbogbo ayé ń tẹ̀lé, ọ̀nà wo ló fi kọ́ wa ká máa fi ṣàforíjì? Ó ní lágbájá ṣe Ọlọ́run, ó ṣe Ọlọ́run, ǹjẹ́ ó lè bọ́ Ọlọ́run ní sánmà ní? Rárá, èèyàn ni wàá ṣẹ̀ tí o tó ṣe Ọlọ́run. Ìyẹn tó ṣe yẹn àbí kó lọ wá ìtúbà ẹ̀ kó yọ́nú sí ẹ. A kì í bú àwọn ẹni rere, wọ́n máa ní Ìlọrin àwọn tí ò bá yé tí wọ́n travel, wọ́n ní Ìlọrin lóògùn. Ismul Azam ní Ìlọrin ní, àwùṣẹ ní Ìlọrin ní, Kùránì tí ń bẹ Ìlọrin ní Ìlọrin fi ń exist, Ìlọrin fi ń jẹ tí ń jẹ ní. Àbí kó lọ bá àfà, àkú máa fà rí, àmọ́ ọmọ ìlú wa ni ọmọ ìlú àwọn ẹni rere ni wọ́n. Tó bá dẹ̀ ti gbé Kùránì lọ́wọ́, nahnu fi ghurfatu wahid. Tó bá ti gbé Kùránì lọ́wọ́ làwa fẹ́ràn. So àfà tó bàjẹ́ yẹn kò wá jẹ́ bíbàjẹ́ lásán lérí WhatsApp ló ti bàjẹ́, wọ́n ti post ẹ̀ sí YouTube, wọ́n ti post ẹ̀ sí gbogbo ẹ̀. Àní ẹ sọ̀rọ̀, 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 máa sọ, máa ń tọ́wì lérí afẹ́fẹ́, má sọ ohun tí ó bá yé ẹ jẹ́, má post gbogbo ibi tó wà sẹ́ dáṣẹ́, èmi ní ń lọ desert, èmi.
Ní ń lọ kíní kan tá lọ́mọ tó fẹ́ràn wọ́n lè ta tí bẹ mú ẹ̀ location ibi tí mo wà rí. I'm now in Jamaica. Kí ni ìtumọ̀? Ọ̀ ìran rí ò travel ní rẹ ọkùnrin yìí. Tí ìran rí ò travel, bí ìran bá ti wá travel, wọ́n ti wá travel ti lọ́jọ́ mélòó kan ẹ̀kọ́ ẹ̀ kó jẹ́ lójúmọ́ náà. Ee, àní ẹja máa tá máa post. Bọ́lá ti wá post, ó ti wá yanjú ọ̀rọ̀ àfáà yìí, ó wá yẹ wá lọ́ọ̀ rí bẹ́ẹ̀ mọ́, tó pọ̀ ti ṣe mistake. Afọlọ́ Ọlọ́run ọbẹ̀ Ọlọ́run, ọ̀nà tá ìdá máa fi ga tí máa fi láti bọ̀ tán ni wípé ẹni tó ṣàbòsí fún tó bá tiẹ̀ jẹ́ lérí YouTube yìí, àfikọ́ wá rí. Èyí tó tún send wọn ò wúlò mọ́. Tó bá ti ṣépè, mùsùlùmí dẹ̀ ní ẹ̀, tó bá fi mùsùlùmí ṣépè, du'aul mazlum, gbogbo kíni wa ní majalis Qur'an pẹ̀lú ẹ̀rí ni. You understand? Du'aul mazlum, qala sallallahu alayhi wa sallam, káká fún ọ̀yá, and then gbogbo àtàwọn bá ń jèrè níbi program yìí. Pé du'aul mazlum, àdúrà ẹ̀ ń ta ṣàbòsí fún fẹ́, mustajab yóò gbà. Ọ̀gbọ́, àfáà ti ṣépè pé báyìí ni ó ṣe rí. Ọlọ́run ọba, ànábì wa, ó ṣàrò hadith yẹn, ànábì wa ṣàlàyé púpọ̀ mbẹ́. Ọlọ́run, ẹkún alábòsí láyé, Ọlọ́run mọ́tẹ́ ti accept pé, ah, ó sì bá àfáà jẹ́, àfáà ò sì rí bẹ́ẹ̀, àfáà ti ń struggle lérí àwọn ọmọ ẹ̀. Akápá tí wọ́n á rìn náà ni kò yẹ kó ṣe, kò yẹ kó ṣe, kò yẹ kó ṣe. Eléyìí kó máa jẹ́ conclusion part nípa ìjayà, àráyè ń pa ẹ̀ mọ́, àráyè ń pa ọ̀rọ̀ ìjayà mọ́. Ojú máa disturb, àríbi cover, throw and cover gbogbo tí a fẹ́ cover, ń disturb program. Kí wàásù wa má padà wá di wàásù olórin, eléyìí bú lágbájá, a fẹ́ kó bọ́ sí section yẹn la fi máa trick tí. Àtàwọn ti dábàá abẹ́rẹ́ kí la fẹ́ mú la fi máa ṣe ṣáríwá àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan fún wa. Wọ́n ti sọ tó fẹ́ sọ, ó sì ti, òun náà ti mọ̀ pé òun ti ṣàṣìṣe. Ẹ di pé kò rí, kò post ẹ̀ púpọ̀ mọ́. Àmọ́ wọn àgbàlagbà ní tí fígbágbá bá lóun ò fi gbá mi tó ti fínlẹ̀ nǹkan kò lè parun. Ṣó lè rí YouTube, ó lè rí delete. Àwọn ọ̀tọ̀ Ọlọ́run tó ti transfer rẹ̀ kí ṣó lè rí delete. Tó ti store sórí fóònù ṣó lè rí delete. Jẹ́mọ́, ẹ jẹ́ ká ronú ara wa o. Èyí afẹ́fẹ́ táwọn èèbó dálẹ̀ yìí ká fi sóríire ni. Fún ọ̀tọ̀ bá fẹ́ sóríire, ẹ rí pé tó bá fẹ́ ṣe rí ibú dáadáa, tó bá fẹ́ tètè gba aburú ara rẹ̀, ẹ rí pé ẹ bá wo orí fóònù tẹ gbogbo nǹkan aburú ayé ní kò síbẹ̀. Bá sì dọ́dọ̀ ní Ọlọ́run, á kó nǹkan rẹ̀ síbẹ̀. A fi Ọlọ́run bẹ Ọlọ́run. Èyí tá a ṣe tá a fi pàdé Ọlọ́run ọba ní dáadáa bí salam, òun ni ká ṣe. Èyí tá a fi sórí ayé, òun ni ká ṣe o. Èyí tá a fi rí àánú Ọlọ́run ọba láyé sẹ́, Rabbana atina fid dunya, Muhammad wa ló kọ́ wa bẹ́ẹ̀. Rabbana atina fid dunya, eré Olúwa mi, àti ní aw atina, á pèsè fún mi, provide fún mi, fid dunya hasanatan, oore ayé. Ẹ̀kọ́ wo làdúrà yẹn fẹ́ kọ́ wa?